Kí yín o, ẹ̀yin ọmọ wa nílé, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá àti gbogbo ẹ̀yin ọ̀dọ́ àgùnbánirọ̀ wa, mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò àkànṣe wa, ẹ̀kọ́ nípa àwọn àṣà àti ìṣe àwọn ọmọ bínibí Yorùbá. A kí yín púpọ̀ wípé ẹ káàbọ̀ sórí ètò yìí lónìí. Ijó, ìlù àtorin tí a ó mú wá fún yín, òun ni a mú wá yìí. Ẹ sì rí wípé ọmọ aláyọ̀, ọmọ olóríire ni gbogbo wa tá a wà níbí, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ aláyọ̀, ọmọ olóríire ni gbogbo àwa tá a wà níbí, àbí bẹ́ẹ̀ kọ́?
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí ìkànnì yìí. Ẹ gbádùn wa bí òyìnbó ti gbádùn sìgá. Ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ìjọ kẹjọ kẹjọ ni à ń jáde sórí ìkànnì yìí. Ẹ pàdé wa lórí YouTube, lórí Instagram, lórí Facebook. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa.